TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ. Tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ. Tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àtúnkù ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Kì í ṣe mímọ̀ ṣe wọ̀rí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Ọ̀pọ̀ orí rẹ̀ làwọn máa ṣe lékè erùpẹ̀ láṣẹ ọba mi aláwọ̀dé. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti tún kó débì bà fún yín láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jò. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Abala mẹ́ta la dé orí ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti lọ sí orí pápá láti lọ ṣeré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta ni a ṣe bẹ́ẹ̀ á dé láti orí pápá láti wá máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ̀yin náà máa láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní kókó ìròyìn yẹn torí àrí ọjọ́ mùsùlùkùn ní àárọ̀ òní. Iléeṣẹ́ ààrẹ ìjọba àpapọ̀ wọn ti sọ di mímọ̀ pé gbogbo ohun tí ó bá dàbí ìbéèrè àbí ohun tó bá ń tawọ́ tẹsẹ̀ nínú yín, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ darí rẹ̀ sí apá ọ̀dọ̀ tiwa, ẹ má darí rẹ̀ síbikíbi, ibi ní kẹ́ má darí rẹ̀ sí. Ẹ láǹfààní láti mọ ìdí tí irúfẹ́ ọ̀rọ̀ yìí ṣe jáde ní àárọ̀ òní. Bákan náà ni ìjọ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní àwọn ṣì ń fi ara jìn o láti jà gbógun ti ìṣòro ètò ààbò tó ṣe apá kan jà mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ti ṣe rí ìrànlọ́wọ́ kan gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Lórí ọ̀rọ̀ Natasha àti ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn Godswill Akpabio, ọ̀rọ̀ tuntun bẹ́ẹ̀ bá bòmíràn yàn o. Fẹ́mi Fálànà ó ti bá wọn dá sí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yìn ta ló gbèsè? Ẹ láǹfààní láti mọ ẹ̀yìn ẹni tí Fẹ́mi Fálànà gbèsè ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí báyìí, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kọminú o wípé ṣe rí àwọn èèyàn tí wọ́n wá láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọn mà ṣe bẹ́ẹ̀ fi orúkọ sílẹ̀ fún ètò ìgbaniwọlé sí iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń fà á? Ìgbésẹ̀ wo làwọn fẹ́ gbé? Wọ́n gbé ìgbésẹ̀ o láti fa àwọn ará bíi mọ́ra. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, lórí ọ̀rọ̀ ìlú òfararọ èyí tí wọ́n kéde ní ìpínlẹ̀ Rivers tó mú ìpè pàjáwìrì wá, àwọn obìnrin ti jáde o, wọ́n ti ṣe ìwọ́de alágbára Bring Back Our Fubara, òun ni wọ́n ń gbé kiri lásìkò yìí ní ìpínlẹ̀ Rivers níbi tí ìlú ò ti fararọ gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kéde rẹ̀. Ẹ wò ẹ láǹfààní ohun táwọn arábìnrin yìí, àwọn obìnrin lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti sọ ní àná òde yìí. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú fún yín kí n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti gbégi dínà Olúmọ̀rọ̀kọ. Ẹ̀rántí àpáta tí ìlú Abẹ́òkúta fi ń jẹ́ ìlú Abẹ́òkúta, wọ́n ti pa ilẹ̀kùn Olúmọ̀rọ̀kì, wọ́n ti pàdé o. Kí ló dé tí wọ́n ṣe pàdé? Ṣé wọ́n sì máa ṣe àbí wọn ò ní ṣe? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àṣírí tú o, àkàrà tú sépo. Wọ́n ní gbogbo owó ìjọba ní gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló dà sínú àpò ìṣúra nǹkan mìíràn, tó sì bẹ̀rẹ̀ sí ní fi owó náà sanwó oṣù láì dá padà. Irú àṣírí wo leléyìí? Gómìnà wo lọ̀rọ̀ yìí ṣẹ́ mọ́ lórí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Àwọn ẹgbẹ́ olórí ẹ̀sìn Islam Mùríkì, àjọ yẹn gangan ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórí ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ ní pé wọ́n fẹ́ da mọ́ṣáláṣí kan wó lulẹ̀, tí wọ́n fi wá ń sọ̀rọ̀ sí àwọn mùsùlùmí yìí, wọ́n fún wọn jẹ́ o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n dá padà fún. Ẹ láǹfààní láti mọ̀ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé Ali Ndume, ẹni tí ń ṣe aṣòfin, ló ti gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn, ẹ kéde ìpè pàjáwìrì o lórí ọ̀rọ̀ ètò ààbò àti ètò ọrọ̀ oúnjẹ tó ti fi ẹ̀gbẹ́ gbọ̀ngànà. Ẹ kéde ìlú òfararọ ní apá àtẹ̀yẹ gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ó dá inú ìwé ìròyìn Vanguard ni wọ́n ti sọ di mímọ̀ wípé bàbá Ọbásanjọ́ wọ́n máa dá sí ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ wo ló ń lọ nípa ti àwọn adarí àti àwọn nǹkan mìíràn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni bàbá Ọbásanjọ́ dá sí o. Ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ bí bàbá Ọbásanjọ́ bí wọ́n ṣe dá sí ọ̀rọ̀ yìí ní àárọ̀ òní. Kí ni ká ti pèlè yìí? Ilé ẹjọ́ ó mà ṣe ìdájọ́ ńlá kan fún ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjíire, látàrí pé wọ́n ní ọba aládé yìí ó lọ́wọ́ sí ìwà kan èyí tó ní ṣe pẹ̀lú orúkọ ẹlòmíràn. Ẹ láǹfààní láti gbọ́ ìdájọ́ tí wọ́n ṣe fún ọba aládé yìí ẹ láàárọ̀ òní ní kò ní di ọ̀la. Ó dá ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìjàmbá iná ló ṣe bẹ́ẹ̀ ló wáyé ní ìlú Ìbàdàn nínú ọjà kan tó gbajúgbajà níbẹ̀, ó sì ṣe ìpalára fún ọ̀pọ̀ ibùsọ̀ ibi ìtajà, ìyẹn shops lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé ní ìlú Ìbàdàn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n lọ sórí pápá, tí n bá wá dé kí n wá ṣe bẹ́ẹ̀ kí n fún yín ní ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gbé kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti fi máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ago, òun ni ó ti sọ di mímọ̀ wípé èmi Aloy Ago mo gba ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àbí mo gba ti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti di wípé wọ́n gbé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, débi ìdíje ife ẹ̀yẹ kan tí wọ́n pè ní Unity Cup èyí tí yóò máa wáyé ní ìlú London. Gẹ́gẹ́ bí Aloy Ago ti ṣe sọ di mímọ̀ pé ṣe rí irúfẹ́ ìdíje yìí yóò fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láǹfààní láti ṣe ìgbáradì dáadáa fún ìdíje kòmẹ́sẹ̀yọ ti ọdún 2026 gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé nínú ọdún yìí. Ẹ má gbàgbé níbi ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kópa níbi ìdíje Unity Cup, níbi tá a ti máa rí orílẹ̀-èdè Ghana, Nàìjíríà, Àti Trinidad Tobago ní a máa rí wọn níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí Aloy Agu ti ṣe wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, àǹfààní tó sodo síbi tí orílẹ̀-èdè Nàìjíríà kópa níbi ìdíje yìí kì í ṣe kékeré o. Ó ní òun ní ìgbàgbọ́ ní pé pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ kópa níbi ìdíje yìí, ó máa ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè jókòó dáadáa nípa ti kòmẹ́sẹ̀yọ èyí tó wà nílẹ̀ èyí tí wọ́n fẹ́ gbà. Gẹ́gẹ́ bí Eric Chelle ti ṣe sọ di mímọ̀ fúnra lára rẹ̀ ní pé òun yóò fi àǹfààní sílẹ̀ láti ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù tuntun fún ìdíje náà tí orílẹ̀-èdè Nàìjíríà bá ṣojú níbi ìdíje náà. Aloy Agu òun ló ti ń sọ di mímọ̀ pé ẹ wo, ìdíje Unity Cup ó da púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Turkey níbi tí Victor Osimhen ó mà ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń fi ọ̀rọ̀ kan léde. Victor Osimhen ló sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray kí wọ́n máa jáwé olúborí lọ láì fi ìdí rẹmi láti sìn lọ. Gẹ́gẹ́ bí Victor Osimhen ṣe ti sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Samsunspor ní ọjọ́ Ẹtì Friday pẹ̀lú àmì ayò 2-0. Ẹ má gbàgbé ní pé Victor Osimhen ló gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti rí pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, Victor Osimhen ló ti gbá góòlù 29 wọlé, ìrànlọ́wọ́ 5 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 33 ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Kódà ní báyìí òun ló ń léwájú gẹ́gẹ́ bí ẹni tó ti gbá góòlù wọlé jù níbi ìdíje orílẹ̀-èdè Turkey, ìyẹn top scorer ní orílẹ̀-èdè Turkey. Victor Osimhen ni wọ́n sọ nípa rẹ̀. Bákan náà ni wọ́n sọ mọ̀ pé ìparí sáà yìí ni Victor Osimhen lè sọ ibi tí orí ń gbé lọ nípa ti agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Hansi Flick, ni ó ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní pé ẹ wò ó, ẹsẹ̀ kọ̀ọ̀kan là ń yẹsẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ má rọ́ọ̀ṣì, ẹ má sáré kọjá àyè ṣẹ̀rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí a wà lásìkò yìí. Èmi náà ti ń gbọ́ awuyewuye ní pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ fẹ́ iṣẹ́ mi lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Hansi Flick òun ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń fi ojú sọ́nà láti gba ife ẹ̀yẹ oníbẹ̀ta treble fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Hansi Flick ló wá sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí yóò máa wáyé ní ọ̀la òde yìí. Hansi Flick, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ni ó ń sọ̀rọ̀ lásìkò yìí nígbà tí ó sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká lọ farabalẹ̀, mi máa fẹ́ṣẹ́ mi lójú sí i, ṣùgbọ́n ẹ má kàn mí lójú, ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ lóní pẹ̀lẹ́kùtù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní àsìkò tí a wà yìí. Ohun tí òun fẹ́ ṣe ni wípé òun fẹ́ ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ọ̀rọ̀ ti kan ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Ruben Amorim, ló ti gbè sí ẹ̀yìn ẹni tí ń ṣe aṣọ́lé rẹ̀, ìyẹn Andre Onana, wípé ẹ wò ó, ẹnikẹ́ni ló lè ṣe àṣìṣe, kò sẹ́ni tó kọjá àṣìṣe lásìkò yìí. Ruben Amorim òun ló sọ eléyìí láti ṣe àtìlẹ́yìn fún Andre Onana nípa ti àṣìṣe tó ṣe nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lyon níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje Europa League quarter final èyí tí ó wáyé lọ́jọ́bọ̀ Thursday. Ẹ má gbàgbé, Andre Onana yìí òun ló ṣe àṣìṣe tí wọ́n fi dá góòlù ẹlẹ́ẹ̀kejì padà tó fi di wípé wọ́n lọ yọrí sí àmì ayò 2-2 níbi tí ọ̀rọ̀ wá dídó yìí. Ẹ má gbàgbé pé Joshua Zirkzee ló ti kọ́kọ́ ṣe àtìlẹ́yìn fún Andre Onana kó tó di wípé Ruben Amorim náà ó ṣe tiẹ̀ fún Andre Onana wípé ẹ má bu ẹnu àtẹ́ lù ú jù, kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. Ìyẹn wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi tí wọ́n ti ń sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, kò sóhun tó ṣe Saka.
Àti Declan Rice àbí Kai Havertz lásìkò yìí ó ara wọn sì ṣe kíni sì dá múṣemúṣe. Mikel Arteta, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ló ti sọ̀rọ̀ lórí Bukayo Saka àti Declan Rice tó fi mọ́ ẹni tí ń ṣe Kai Havertz. Oníṣẹ́ rí àwọn méjì tí mo kọ́kọ́ dárúkọ yẹn, Bukayo Saka àti Declan Rice, àwọn ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dúró déédéé báyìí láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lọ́jọ́ òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ṣẹ̀wárí Kai Havertz yìí, ìrètí la ṣe ní lórí rẹ̀ o ní pé kísà yìí tó tẹnubọ epo, agbábọ́ọ̀lù yìí náà á ṣe bẹ́ẹ̀ á darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ ní orí pápá. Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ló ń jábọ̀ bí nǹkan ṣe dídúró fún wa lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ẹ̀yin ọmọ Arsenal, ẹ má mi kàn, ẹ má fòyà o, kò sí ohun tó ṣe Bukayo Saka àti Declan Rice lásìkò yìí. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti sọ dímọ̀ fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Enzo Maresca, wípé ẹ wò ó, àti ní agbábọ́ọ̀lù ọwọ́ iwájú atamátàsé èyí tí a fẹ́ ṣe kíni tá a fẹ́ gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n ní agbábọ́ọ̀lù yìí yóò máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Nicolas Jackson ní ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi léde wípé níbi tọ́rọ̀ dédò yìí, Enzo Maresca òun ni àwọn fẹ́ ṣe àǹfààní yìí fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìímọ̀ wípé ẹni tí àwọn ti wá rí òun ni agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal èyí tí ó ń gbá góòlù wọlé lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica. Gẹ́gẹ́ bí àwọn ti ṣe rí pé yóò ṣe ìwúlò púpọ̀ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí tí wọ́n sọ, ìyẹn Pele Diz, òun ni ẹni ọdún 16 tó ti gbá góòlù 24 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ní sáà tí a wà yìí. Ẹ wò ó, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n na ọwọ́ sókè láti ra agbábọ́ọ̀lù yẹn lásìkò yìí. Ó yá wọn, jẹ́ kí sáré fún yín láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún yín níbi mẹ́ta gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa wáyé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Italy, níbi tá a ti máa rí Atalanta àti Bologna, wọn yóò máa kojú ara wọn. Fiorentina àti Parma, Calcio, wọn máa ṣe bẹ́ẹ̀, wọn máa kojú ara wọn. Verona àti Girona, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọn máa kojú ara wọn. Como àti Torino, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọn máa kojú ara wọn. Lazio àti AS Roma ní alẹ́ òní, ìyẹn yóò máa wáyé ní orílẹ̀-èdè Italy gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga. Báwo ló ṣe máa wáyé lápá yẹn? Osasuna àti Girona, wọn yóò máa kojú ra wọn tó bá di aago 1 òní. Deportivo Alaves àti Real Madrid, àwọn náà yóò máa kojú ara wọn tí ó bá di aago 3 ọ̀sán òní kọjá ìṣẹ́jú 15. Real Betis àti Villarreal, àwọn náà yóò máa kojú ara wọn. Athletic Bilbao àti Rayo Vallecano, àwọn náà yóò máa gbéná wojú ara wọn tó bá di aago 8 alẹ́ òní. Lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lẹ́nìí, Liverpool àti West Ham ni wọn yóò máa ṣíde. Wolverhampton àti Tottenham Hotspur, àwọn náà yóò máa gbá kojú ara wọn lónìí. Chelsea àti Ipswich Town, àwọn náà yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kojú ara wọn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Newcastle àti Manchester United, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan nìyẹn tí ọ̀túnla mo sọ fún yín yẹn. Ẹ jẹ́ kí n sọ ti èmi fún yín. Manchester City àti Crystal Palace, wọn yóò máa gbéná wojú ara wọn. Brighton àti Leicester City, wọn máa gbéná wojú ara wọn. Nottingham Forest àti Everton, Nottingham Forest àti Everton, Southampton àti Aston Villa, Arsenal àti Brentford ni wọ́n yọ máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn alẹ́ òní tó bá di aago 8. Barcelona àti Leganes, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn. Celta Vigo àti Espanyol, ìyẹn náà jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò máa wáyé. Getafe àti Las Palmas, ìyẹn náà a máa wáyé lórílẹ̀ Spain. Real Sociedad àti Mallorca, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tẹ́ gbọ́dọ̀ miss nìyẹn. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú àjẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ máa fún yín ní àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín, torí mo mọ̀ wípé ẹ ti ń kùn gbẹ fún. Ẹ jẹ́ kí n lọ síbẹ̀ lóní sànsàn. Ẹ gbé kalẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù.
Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede ìmọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń pé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá 4 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.
Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá burúkú tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìbéèrè ń tawọ́ ẹsẹ̀ nínú wọn wípé a fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ààrẹ bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan kan tí ò tẹ́ wa lọ́rùn, ọ̀nà wo la lè gbà láti fi èròǹgbà wa ránṣẹ́ sí ìjọba àpapọ̀ tí wọ́n sì máa fi tó ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí. Ẹ wò ó, ọ̀nà àbáyọ ti dé sí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ilé iṣẹ́ tí akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí wípé ẹ wò ó, ohun tí ó bá ń tawọ́ tẹsẹ̀ nínú yín gẹ́gẹ́ bí ìbéèrè àbí ẹ fẹ́ fi èròǹgbà yín hàn bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń ṣe ìjọba rẹ̀, ẹ má rìn jìnnà, ẹ má pẹ́ nídìí ẹ̀ rárá. Tẹ́ ẹ bá ti ṣetán, ẹ fi ránṣẹ́ sí àwa gangan, ìyẹn ẹ̀ka iléeṣẹ́ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ akọ̀wé. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì iṣẹ́ tí ó jẹ́ ọ̀kan gbòógì fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ nípa akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó fi èsì sílẹ̀ yìí látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi ṣe kíni tí wọ́n fi kan ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba rẹ̀ wípé ó ń ṣojú ṣáájú nípa ti àwọn èèyàn tí ó yàn sí ipò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé aṣòfin tó ń ṣojú fún àárín gbùngbùn ti ìpínlẹ̀ Borno, ìyẹn Ali Ndume, ló ti kọ́kọ́ fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń ṣe ìwà ṣekúṣẹyẹ, kò ṣe bẹ́ẹ̀, kò ṣe ní sàn, kò ṣe ní sàn-án wípé ó ń yan àwọn èèyàn tó yẹ kó máa yàn ní ipò sí inú ìṣèjọba rẹ̀. Eléyìí ló ti wá dà wípé ó fẹ́ pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi wá di wípé iléeṣẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wá jáde sí gbangba wálé àgbẹ̀, ẹ wò ó, gbogbo ohun tó bá dàbí ìbéèrè èyí tí ń rú yín lójú nípa ti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹ̀yin kan ti ṣe ń sọ, ẹ má dààmú jìnnà mọ́, ẹ kọ ìwé, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ fi ránṣẹ́ sí àwa, àwa sì ṣe kíni, a fi jíṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn àkọ́kọ́ èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe kíni tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní, kẹ́ lọ kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà Fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni ó ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, ìgbógun ti ìṣòro ètò ààbò àti àwọn nǹkan mìíràn tó ti mẹ́ẹ̀ nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, a sì wà lójú ọ̀nà yìí o, a kò tí ì yẹ̀ kúrò níbẹ̀. Gẹ́gẹ́ bí Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun ti sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná lásìkò tí ó ṣe àbẹ̀wò sí àwọn nǹkan kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, níbi tí wọ́n tuntun ṣe aṣọ lójú eégún iléeṣẹ́ ọlọ́pàá ìgbàlódé, ìyẹn Modern Police Station, èyí tí wọ́n ṣe kíni, èyí tí wọ́n ṣe kọ́ tán, níbi tí wọ́n ti lọ ṣe aṣọ lójú eégún yìí ní Káyọ̀dé Ẹgbẹ́tókun ti mẹ́nuba ọ̀rọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí a ṣe wá ṣe aṣọ lójú eégún iléeṣẹ́ ọlọ́pàá àti ìgbàlódé yìí, a kò tí ì yẹ kúrò. Àfẹ́fẹ́ dá gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a sì ń ṣiṣẹ́ takuntakun, adìyẹ wa ń làágùn, ìyẹ́ ara rẹ̀ òun ni kò jẹ́ kẹ́ mọ̀ nípa ti ohun tí à ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ètò ààbò dúró déédéé lásìkò yìí. Káyọ̀dé Ẹgbẹ́tókun ni ó wá sọ dímọ̀ pé ṣe rí iléeṣẹ́ ọlọ́pàá tuntun èyí tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ fún yín yìí, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀ dáadáa láti fi ọwọ́ sowọ́pọ̀ kí a lè gbógun ti gbogbo ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àti ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà, láti lè rí wípé ètò ààbò ó lékè, ẹ̀mí wa ṣe bẹ́ẹ̀ ó ṣèèbù, gbogbo dúkìá wa náà ó ṣèèbù lórílẹ̀-èdè Nàìjíríà tí a bá lè fi ọwọ́ sowọ́pọ̀. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọ̀gá ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ló ń sọ di mímọ̀ wípé ẹ wo, a sì ń fi ara jiyàn lórí bí a ṣe fẹ́ wó ojútùú sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní kẹ́ lọ láǹfààní láti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn méjì tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ìkan jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin, ìkan sì jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ ti mọ ẹni tí mò ń sọ, àwọn èèyàn tí mò ń sọ ẹ ti mọ̀ wọ́n. Ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, àti aṣòfin obìnrin Natasha. Ẹ ti bí wọ́n ṣe ń fi ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan kan ra wọn níbi tọ́rọ̀ dúró yìí. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Fẹ́mi Fálànà, ni ó ti rọ ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, wípé kó tẹ̀síwájú láti lọ gbé iná wojú ẹ̀sùn èyí tí arábìnrin Natasha Akpoti-Uduaghan tó fi kàn án wípé ó ń lépa ẹ̀mí òun, tí nǹkan bá ṣe ẹ̀mí òun kí wọ́n ṣe kíni, kí wọ́n lọ mú Godswill Akpabio. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ti ṣe wá dá sí ọ̀rọ̀ yìí pé òun gbọ́ ọ̀rọ̀ yìí, ó fẹ́ ṣe bákan lára òun, òun ti ẹ̀ gbọ́ wípé Akpabio ti kọ̀wé ẹ̀sùn sọ́dọ̀ Káyọ̀dé Ẹgbẹ́tókun wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ tó fẹ́ fi bà òun lórúkọ jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé Fẹ́mi Fálànà ló ti wá dá sí ọ̀rọ̀ náà, ó wá gba Akpabio ní àmọ̀ràn wípé kó lo iléeṣẹ́ ọlọ́pàá láti wá kúlẹ̀kúlẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí, láti tanná wádìí nǹkan wọ̀nyí, ní pé kó má lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn rárá o, ní pé iléeṣẹ́ ọlọ́pàá gangan ni wọ́n lè bá yanjú ọ̀rọ̀ yìí láti lè wo ohun tí ó fà á nípa ní ti ọ̀rọ̀ èyí tí arábìnrin yìí sọ sí wípé ó ń lépa ẹ̀mí òun. Fẹ́mi Fálànà wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ọ̀rọ̀ eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó ti ní túmọ̀ lápá kan, nítorí àlè di Natasha lẹ́nu mú gẹ́gẹ́ bí gbogbo àti ṣe ní freedom of speech ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn wá ṣàtúmọ̀ sí pé ká máa sọ èyí tó bá ń bá wá, tó bá wá láti ẹnu wa. Fẹ́mi Fálànà ó ti rọ Akpabio pé gbìyànjú kó gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí ó láǹfààní láti bá sọ̀rọ̀ níbi ìpàdé kan ní àná. Ẹ wò ó, inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ọ̀rọ̀ láàrin Natasha àti olórí ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Godswill.
Akpabio. Ó dá ọ, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti ọ̀rọ̀ èyí tí ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu lásìkò yìí. Ẹ wò ó, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ń kọminú wípé kí ló ń ṣẹlẹ̀ gangan. Àwọn èèyàn láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa fi orúkọ sílẹ̀ fún ètò ìgbaniwọlé sẹ́nu iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn ti ṣe fi léde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì ní iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, látìgbà tí a ti fi àǹfààní yìí sílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé àsìkò ti tó, ẹ lè ṣe bẹ́ẹ̀, ẹ lè bẹ̀rẹ̀ sí ní fi orúkọ sílẹ̀ láti gbà yín wọlé sí ẹnu iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àná òde yìí ní ìlú Umuahia ń gbé. Ẹ wò ó, ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn wípé lára gbogbo àwọn ẹkùn ẹkùn lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi orúkọ sílẹ̀, ẹ wò ó, èyí tí ó wá láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà ó kéré jọjọ púpọ̀ púpọ̀. Eléyìí sì ń kọ àwọn lóminú. Àwa sọ di mímọ̀ sí iwájú lásìkò tí ẹni tí ń ṣe ọ̀kan gbòógì lẹ́ka ti iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ náà, ó ní ẹ wò ó, ẹ bá wa wọ́ ọgbọ́n láti bá àwọn ará bí yìí sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ yín, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣe ohun tí ó tọ́ nípa àǹfààní èyí tí àwọn gbé sílẹ̀ fún wọn yìí. Wọ́n ní kódà àwọn ti rọ àwọn olórí ìlú, àwọn lọ́balọ́ba, àwọn olórí ẹ̀sìn wípé kí wọ́n bá àwọn ènìyàn ní apá gúúsù ìlà oòrùn sọ̀rọ̀ wípé àǹfààní yìí wà nílẹ̀, àfúnyín ni, nǹkan tó tọ́ sí yín ni, kí ló dé tẹ̀ ṣe wá ṣe àmúlò rẹ̀ dáadáa? Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, ó ń kọ wá lóminú, àwọn ọ̀dọ́, àwọn èèyàn láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa kọ, wọn ò tí ì ṣe bẹ́ẹ̀, wọn ò tí ì fi orúkọ sílẹ̀ tó fún ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ fẹ́ kà á, ìròyìn yẹn pọ̀ nílẹ̀ lọ́pọ̀ yanturu. Ẹ lọ sínú ìwé ìròyìn èyí tí a pè ní Nigerian Tribune ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó tútù ń ṣẹlẹ̀ báyìí o, kì í ṣe bring back our girls mọ́, ó ti di bring back our Fubara. Níbo ni eléyìí tí ń ṣẹlẹ̀ báyìí? Ó mà ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, níbi tí àwọn obìnrin lọ́lọ́kọ̀ọ́jọ̀kan wọ́n mà ti gùn lé ìwọ́de. Níbẹ̀ ni wọ́n ti wá ń ké gbàjarè, ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ nígbà tí wọ́n fi èròǹgbà hàn ní ìlú Port Harcourt wípé ẹ wò ó, àsìkò ti tó, ẹ bá wa dá gómìnà wa padà, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, ní pé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ, tó fi mọ́ igbákejì Ngozi Odu. Àwọn obìnrin yìí ni wọ́n gùn lé ìwọ́de yìí lójú ọ̀nà ní ìlú Port Harcourt, tí wọ́n sì ń lọ sí ilé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Rivers pẹ̀lú pátákó lóríṣiríṣi tí wọ́n gbé dání tí wọ́n kọ "Bring back Fubara, save our democracy", gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ síbẹ̀ nínú pátákó yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n kọrin solidarity láti ẹnu àwọn obìnrin yìí. Wọ́n ní ẹ wò ó, a fẹ́ jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó bá wa dá gómìnà Fubara padà nígbè tí àwọn obìnrin yìí tí wọ́n ké nìyẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ ìlú òfararọ, ìyẹn state of emergency èyí tí ẹ kéde kò tẹ́ àwa lọ́rùn, àwa èèyàn láti ìpínlẹ̀ Rivers. Fubara ó lè ṣe ju bí ẹni tí ó wà níbẹ̀ ṣe ń ṣe lọ lásìkò yìí. Ẹ wò, àwọn obìnrin yìí wọ́n fi èròǹgbà wọn hàn púpọ̀ púpọ̀ nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, àlàáfíà la bá wá o, àlàáfíà la sì fẹ́ láti jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó bá wa dá gómìnà Fubara padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí.
Ló mà níṣe pẹ̀lú bí wọ́n ṣe gbé igi dínà ohun tí a mọ̀ sí Olúmọ Rock, ohun tí a fi ń pe Abẹ́òkúta ní Abẹ́òkúta. Àpáta yìí náà ní ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi àná òde yìí kéde rẹ̀ wípé fún ìgbà díẹ̀ o, a máa ti Olúmọ Rock pa pátápátá láti ṣe àwọn àtúnṣe kan níbẹ̀. Wọ́n ní eléyìí ni yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù tí a wà yìí gangan. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday àná láti ọ̀dọ̀ alákòóso fún ọ̀rọ̀ àṣà àti ohun ìṣẹ̀ǹbáyé, Ọ̀gbẹ́ni Ṣẹ̀san Fágbàyí ní ìlú Abẹ́òkúta ni ó ti fi eléyìí léde. Ó ní ẹ má gbàgbé ní pé gómìnà ẹni tí ń ṣe Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti ṣe ìlérí ṣáájú ní pé òun yóò ṣe kíni, òun yóò ó ti ṣe ìlérí wípé òun yóò ṣe àtúnṣe sí ohun tó ní ṣe pẹ̀lú àpáta yìí, ìyẹn Olúmọ Rock ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí Fágbàyí ṣe wá sọ dímọ̀ pé wọ́n ti fẹ́ gbé igi dínà Olúmọ Rock fún ìgbà díẹ̀ lásìkò yìí nítorí àwọn àtúnṣe èyí tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ní àwọn fẹ́ gbé ìgbésẹ̀ yìí láti lè jẹ́ kí ibi yìí dùn wò dáadáa, láti lè fojú àwọn ènìyàn arìnrìn-àjò afẹ́, àwọn alábàádòwòpọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nípa ti àkọsílẹ̀ tí àwọn rí pé ó kọjá 7,000 àwọn ènìyàn ni wọ́n máa ń ṣe àbẹ̀wò sí Olúmọ Rock ní gbogbo ìgbà. Àwọn sì fẹ́ ṣe àmúlò àǹfààní yìí láti fi máa pawó wọlé lábẹ́lẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sáré kuná mọ́ ohun tí mò ń tà torí mi ò lọ́rùn gbèsè. Tí n bá dé kí wá tẹ̀síwájú. Ìròyìn wà lẹ́ o, ẹ láǹfààní láti gbọ́ délẹ̀délẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà làgùnmọ̀wò. Èmi ò lọ́rùn gbèsè ni mo ṣe ní kí n tètè san àwọn gbèsè tó wà lọ́rùn mi nípa ti ìpolówó ọjà. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí wọ́n bá wa polówó ọjà ní ìkànnì tí a wà yìí. Ẹ̀tà níta kọmọ ẹranko mi ò tó tà. Ìpolówó ọjà làgùnmọ̀, owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣẹni lè ẹ̀yìn. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé nǹkan kan ṣẹlẹ̀ ní àná níbi tí àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, tí wọ́n mójú ẹnìkan bá ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kwara tó fìdí kalẹ̀ sí ìlú Ìlọrin wípé ẹ wò ó, ǹjẹ́ fẹ́ gbọ́ wípé ₦1 billion òun owó tó jẹ́ ti ètò ẹ̀kọ́ alábọ́dé, ìyẹn Universal Basic Education, òun ni gómìnà tẹ́lẹ̀ rí ó ṣe bẹ́ẹ̀, ó kó gbogbo owó yìí, ó sì kó lọ sí ibòmíràn láti lọ sọ wípé òun fi san owó oṣù àti owó ìfẹ̀yìntì fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà. Wọ́n ló ṣèlérí láti dá padà, ṣùgbọ́n wọn ò dá padà kí wọ́n tó tún ìgbìmọ̀ náà ká. Ẹlẹ́rìí kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Lánrè Dàíbù, òun ni wọ́n mú lọ sí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kwara ní àná wípé.
Pé kó wá sọ ohun tí ó mọ̀ nípa ti àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan èyí tí wọ́n fi kan gómìnà àná Abdulfatah Ahmed wípé ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi ṣe owó ìlú ní ìṣekúṣe. Nígbà tí arákùnrin yìí yóò fi dé ilé ẹjọ́ ní àná òde yìí, àjọ EFCC ni wọ́n ti kọ́kọ́ ń bá gómìnà àná Abdulfatah Ahmed fínra nípa ti owó èyí tí wọ́n sọ wípé ó ṣe ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá mú ẹlẹ́rìí yìí wá sílé ẹjọ́ lánàá, òun náà wá ṣe bẹ́ẹ̀, ó bu omi rin àwọn ohun tí ó mọ̀ nípa ti ọ̀rọ̀ náà. Ó ní ẹ wò ó, òun kò lè gbàgbé o wípé gómìnà yìí ó kó owó kan láti inú àpò ìṣúra ètò ẹ̀kọ́ alábọ́dé Universal Basic Education, ó dẹ̀ kó lọ sí ibòmíràn láti lọ fi sanwó àwọn òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wípé òun yóò dá padà láìpẹ́. Wọ́n ní àlọ́ làwọn rí o, àwọn kò rí àbọ̀ rẹ̀ rárá kí wọ́n tó tú ìgbìmọ̀ náà ká. Wọ́n wá di wípé owó yìí ni àjọ EFCC wá ń tọpinpin rẹ̀ báyìí, tí wọ́n sì tọpinpin rẹ̀ dé ọ̀dọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé arákùnrin yìí, gómìnà yìí, ó jẹ̀bi ẹ̀sùn yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ ní àná, wọ́n ní iṣẹ́ ìwádìí ó sì ń tẹ̀síwájú nígbà tí adájọ́ Mahmudu ẹni tí ń jókòó ti ẹjọ́ náà ó wá ṣe bẹ́ẹ̀, ó ní ẹ wò, a sún ẹjọ́ yìí, a sún sí ọjọ́ 11 oṣù kẹrin ọdún tí a wà yìí láti tẹ̀síwájú bóyá àjọ EFCC á tún mú ẹlẹ́rìí mi wá láti wá tako gómìnà àná ní ìpínlẹ̀ Kwara, ẹni tó kówó àjọ kan ó sì lọ́ọ́ fi sanwó sálárì owó oṣù àwọn òṣìṣẹ́ àti òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn The Nation, wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n ti fi orí gbé ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn olórí ẹ̀sìn kan nípa ti mọ́ṣáláṣí kan èyí tí wọ́n dà wó lulẹ̀. Ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn MURIC ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ gbòógì ní ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re wípé wọ́n ṣojú ìṣáájú nípa ti ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn MURIC yìí ni wọ́n fi èròǹgbà hàn nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday wípé ẹ wò ó, àwa gẹ́gẹ́ bí ọ̀kan tí a jẹ́ ẹ̀sìn mùsùlùmí, a fẹ́ fi léde fún ẹni tí ń ṣe alága ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Gabriel Alonge, wípé Gabriel Alonge yìí ló ti kọ́kọ́ ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé bó ṣe dá mọ́ṣáláṣí Sábó lulẹ̀ ní Àràmàkó ní ìpínlẹ̀ Èkìtì, wípé eléyìí ó dáa púpọ̀ púpọ̀ fún ìdàgbàsókè agbègbè ṣáà ní eléyìí ni kò dúró déédéé, ni kò bá àwọn ẹni tí ń ṣe olórí ẹ̀sìn mùsùlùmí tí wọ́n jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni kò bá wọn ní dáadáa rárá, ni wọ́n fi fi ohùn léde wípé ẹ wò ó, gbogbo èyí tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń sọ yìí, ìròyìn àti ṣì àwọn ènìyàn lọ́nà ni wọ́n ń ṣojú ìṣáájú nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ mùsùlùmí yìí wá tẹnumọ́ wípé ẹ wò ó, àwọn náà ọmọ nílùú ṣáà ni àwọn náà, èèyàn kan ò gbọ́dọ̀ máa sọ wípé torí òun ti wà ní ipò gíga ó lè máa ṣe bó ṣe wù ú fún àwọn. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti wá sọ dímọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti kùnà nípa ti ojúṣe wọn èyí tí wọ́n fi gbè sí ẹ̀yìn ẹni tí ó ń ṣe iṣẹ́ láabi yìí, wípé ibi tó yẹ kí wọ́n sọ̀rọ̀ sí wọn kò sọ̀rọ̀ síbẹ̀. Akíntọ́lá yìí ó fi èròǹgbà rẹ̀ hàn púpọ̀ púpọ̀ wípé àwọn ò sọ pé ohun tí aṣòfin Bámidélé èyí tí ó ṣe ní constituency ẹ̀ ibi tó ti ṣẹ̀wá pé kò dáa, ṣùgbọ́n mọ́ṣáláṣí tó dà wó lulẹ̀ yìí òun ló sì ń kọ àwọn lóminú wípé ó yẹ kí ó tún wá ọ̀nà mìíràn láti gbé ọ̀rọ̀ náà gbà láì dá mọ́ṣáláṣí náà wó lulẹ̀. Ẹ wò ó, àwọn mùríkì wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọn bu ẹnu àtẹ́lu ẹgbẹ́ Afẹ́nifẹ́re wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ọ̀rọ̀ tẹ́ sọ lórí mọ́ṣáláṣí wa tí wọ́n dà wó lulẹ̀, ẹ̀rí yẹn sọ rárá o, ọ̀rọ̀ èyí tí kò nítumọ̀ tẹ́ fi ń ṣojú ṣáájú ní ilẹ̀ Yorùbá òun ni ẹ sọ yẹn. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, ẹ lọ gbọ́ bí àwọn aráabí yìí ṣe sọ̀rọ̀ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú Níbi tí ẹni tó ti fi ìgbà kan tó ẹni tó sì jẹ́ aṣòfin lọ́wọ́ yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ali Ndume, ni ó ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ kéde ìlú òfararọ o, ìlú òfararọ, ẹ kéde ìgbésẹ̀ pàjáwìrì ní orí àwọn ètò ààbò àti ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà. Ali Ndume òun ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Ẹtì Friday àná níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé lórí ìkànnì amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti bu ẹnu àtẹ́ lu bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gbé ìgbésẹ̀ ìpè pàjáwìrì àti ìlú òfararọ ní ìpínlẹ̀ Rivers. Ó ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbàgbé ní wípé nǹkan mẹ́ta pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ kó jẹ́ lógún: ètò ààbò, ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú gbogbo àwọn nǹkan mẹ́ta tó ń dárúkọ yìí, ó yẹ kó mú lókùnkúndùn, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé lásìkò yìí ni kò tẹ́ òun lọ́rùn, wípé ó ti fẹ́ máa ṣe ẹsẹ̀ gbé o, kì í ṣe báyìí ló ṣe ṣe ìlérí rẹ̀ fún àwọn nígbà tí ó ń ṣe ètò ìpolongo. Ali Ndume ó wá sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, bí wọ́n ṣe ṣe fún Fubara ní ìpínlẹ̀ Rivers kò yẹ rárá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn nǹkan kan wà tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbájúmọ́ tí ò gbájúmọ́. Ohun tí kò kàn ó lè kàn ní tòótọ́ o, ṣùgbọ́n kò kàn gbọ̀ngbọ̀ngbọ̀ ní ìpínlẹ̀ Rivers. Ó yẹ kó wójútùú sí làásìgbò náà ní, gẹ́gẹ́ bí Ali Ndume ṣe ti sọ di mímọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde ìlú fararọ, state of emergency, lórí ọ̀rọ̀ ètò ààbò, ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìṣòro kan tí à ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni ó wáyé láti ibi ìkùnà ojúṣe àwọn adarí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná lásìkò tó lọ ṣe ìfilọ́lẹ̀ ojú ọ̀nà Umuahia Uzuakoli Akara Abiriba ní ìpínlẹ̀ Abia, gẹ́gẹ́ bí gómìnà Alex Otti ṣe ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Níbẹ̀ ní ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn bàbá Ọbásanjọ́, ó kọ́kọ́ gbóríyìn fún Alex Otti wípé ìwọ àti ìṣèjọba ààrẹ yìí ẹ tún ṣe irú eléyìí tán, á máa wà síbẹ̀síbẹ̀ nínú ìwé àkọsílẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà nígbẹ̀yìn náà ṣe léyìí ní ipa tìyín. Bàbá Ọbásanjọ́ wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ó ṣe òun láàánú àwọn nǹkan èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí, èyí tí ó sì lè rí ọ̀nà àbáyọ tí orílẹ̀-èdè Nàìjíríà ń bá lè jí gìrì láti bá àwọn olórí wọn sọ̀rọ̀ kí wọ́n ṣe ohun tó tọ́ nípa ti àwọn ìṣèjọba mẹ́tẹ̀ẹ̀ta èyí tí a ní lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì yan àwọn èèyàn tí ó yẹ fún ipò kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ṣe ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà a kò máa gbọ́dọ̀ wọ inú ìṣẹ́ àti òṣì lọ lásìkò yìí, ṣùgbọ́n tí àwọn olórí wa bá sọ wípé àwọn ò fẹ́ ronúpìwàdà, ó ṣeéṣe kí gbogbo àwọn nǹkan wọ̀nyí wáyé o lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wípé orílẹ̀‐èdè Nàìjíríà òun rí gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè tó ní ọjọ́ iwájú rere. Ó ní ohun tá a nílò lásìkò yìí òun ni adarí gidi àti ikọ̀ tí wọ́n jẹ́ olótìítọ́ láti ṣe ohun dáadáa láti lè mú orílẹ̀-èdè Nàìjíríà dé ilẹ̀ lérí. Ọbásanjọ́ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Tẹ́ ẹ bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ rí ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn yẹn ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ sí iwájú.
Ní pé ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ọba aládé kan òun ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ fún wípé kó lọ san owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe lọ́wọ́ sí ìwà ìbanilórúkọ jẹ́. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ní àná òde yìí ni wọ́n ti ní kí ọba aládé kan kó lọ san mílíọ̀nù ₦500 million fún ìbàjẹ́ àti fún ìwà ìbanilórúkọjẹ́ èyí tí wọ́n fi kan ọba Adétóyè Alátiṣe, ẹni tí ń ṣe Gbẹ̀ngàndé ti Òṣòṣà ní Odògbolú ní ìjọba ìbílẹ̀ Odògbolú fún ìbanilórúkọjẹ́ àti àwọn nǹkan mìíràn tí kò tọ̀nà tí wọ́n ṣe sí ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Suleiman Adégúnwà. Adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, Justice E.O. Ọ̀ṣínúgà, òun ni ó jókòó ti ẹjọ́ náà. Níbi tí ó ti ń dá ẹjọ́ yìí ni wọ́n ti fi ń tó létí wípé kábíyèsí yìí òun ló jẹ̀bi ẹ̀sùn yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe iṣẹ́ ìwádìí. Wọ́n wá ní àwọn rọ kábíyèsí yìí wípé kó san ₦5 million, kó sì lọ ṣe bẹ́ẹ̀ kó lọ tọrọ àforíjì nínú àwọn ìwé ìròyìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣe gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àwọn ò ní sọ wípé torí ẹni yìí jẹ́ ọba aládé kí àwọn yẹ ìjìyà ẹ̀ṣẹ̀ yìí kúrò ní orí rẹ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ilé ẹjọ́. Ní ọba alátiṣe ti gbà láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí àti wípé ó gbà pé òun jẹ̀bi ẹ̀sùn yìí. Wọ́n ní ní báyìí ohun tí ilé ẹjọ́ gbé kalẹ̀ ni pé kí ọba yìí lọ san owó ₦500 million, kó sì lọ tọrọ àforíjì sí ẹni yìí tóun náà ṣe bẹ́ẹ̀ tó lẹ́nu dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ìwé ìròyìn tó gbajúgbajà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kò ní ṣẹlẹ̀ sí wa láṣọba ní Aláwùrábí. Ní àná òde yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó kéré tán ṣọ́ọ̀bù ibùsọ̀ 12 ní agbègbè Arárọ̀mí Market, Agodi ní ìlú Ìbàdàn ní iná ṣe ìpalára fún wọn. Wọn ní iná yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 11 alẹ́ pátápátá lọ́jọ́bọ̀ Thursday tó sì ṣẹlẹ̀ mọ́júmọ́ nínú ọjà kan níbi tí wọ́n ti ń ṣe káràkátà sìmẹ́ǹtì. Wọ́n ní àwọn ibùdó àwọn ṣọ́ọ̀bù ibi ìtajà 12 ní iná yìí ṣe ìpalára fún, kó tó di wípé àwọn àjọ panápaná wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Akínyẹmí Akínyínká, nínú àtẹ̀jáde tó fi léde wípé ẹ wò ó, lójijì ni àwọn gbọ́ ìpè nǹkan bíi aago 11 wípé iná ti ń ṣẹlẹ̀ o nínú ọjà kan. Gẹ́lẹ́ tí àwọn gbọ́ eléyìí ni àwọn tètè yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà. Nígbà táwọn yóò fi débẹ̀, iná yìí ó ti ṣe ìpalára púpọ̀ púpọ̀ fún àwọn ṣọ́ọ̀bù lọ́lọ́kọ̀ọ́jọ̀kan níbẹ̀ tí ó sì bà dúkìá ohun èlò mílíọ̀nù jẹ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Ẹ wò ó, iná kò ní ṣe bẹ́ẹ̀, kò ní kángun sápọ̀ ọ̀dọ̀ tiwa. Iná táwọn máa rí òun náà ní iná NEPA láṣọba ní Aláwùrábí. Iná kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe ìpalára fún wa. Àmì ní kẹ́sì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi. Ewo nínú àwọn ìròyìn yẹn lẹ́fẹ̀ẹ́ bá wa dá sí ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ yìí tí ọba Atáyé ṣe tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ní kí ó lọ sanwó owó ìtanràn tó pọ̀ níye dáadáa. Ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ, báwo ló ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ojú ni mí kì í ṣe àìmọ̀kólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4 ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní kípẹ́ ìdí òrì iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ tá a gbó tá a mu tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.